Pé wọ́n lo ìṣíjú fún bàbá yìí. Tó bá jẹ́ pé bàbá yìí kò rí báyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n bó ti jẹ́ pé báwọn táwọn àáfàá wọn lò, wọ́n fi súnà bójú, kò sírú oògùn tí wọn ò lè ṣe. Ṣé bí ẹ rántí ìgbà táwọn onífìtìnà tì yìí.
Company wo nìyàn lè ní ní Nàìjíríà? Company wo nìyàn lè ní ní Nàìjíríà kí ènìyàn dẹ̀ máa fún bí èèyàn mẹ́rin márùn-ún lẹ́ẹ̀kan náà ní 500 million, fún lè ní 200, 600 million, two ra property 300, 400 million fún eléyìí? Àníṣe ìyàwó bàbá yìí kan sọ, mo tún jẹ́ ìfídíò ẹ̀ lórí péjì kan. Ìyàwó bàbá yẹn sọ wípé àáfàá kan wọ́n ń pè ní Morano, ó gba 350 million lọ́wọ́ ọkọ òun lẹ́ẹ̀mejì. Iṣẹ́ kí ló ń ṣe? Kí ni ó tà fúnra wọn tó gba 300, 350 million lẹ́ẹ̀mejì? Ìyá bàbá yẹn ló sọ bẹ́ẹ̀ o. Ó kọ́ sórí péèjì ẹ̀ báyìí ni. Ó tún ní pé oògùn náà fi ń gbowó lọ́wọ́ ọkọ òun. Bàbá yìí dẹ̀ ra property tó ní ẹ̀rí nínú pé ó ra property more than 400 million fún Shekiyu Shitu. Ó ra property 400 million fún. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí ò bá ń ṣe owó èṣù, tí ò ń ṣe owó èrú, ẹjọ́ torí tọ́ lọ́hùn, ẹni tó ń ṣe accountant tó yẹ yín, tó dẹ̀ máa ná owó bẹ́ẹ̀ yẹn fún àwọn èèyàn, ẹjọ́, Dangote gan tó ní owó lọ́wọ́ jù lọ, ṣó náwó yẹn bẹ́ẹ̀? Kẹ́lẹ́ mọ̀ pé owó èṣù ni, owó èrú ni. Àníjọba Amẹ́ríkà ti ṣe, ó ti ní kó lọ ṣẹ̀wọ̀n rí nítorí pé ọ̀nà tó gbà rí owó, àwọn nǹkan tó ń ṣe ń gbà yẹn, ọ̀nà èrú ni. Tẹ̀mí tíyàwó ẹ̀ ọ̀tọ̀ tó ń ti ìyàwó ẹ̀ o, odindi ọ̀rọ̀ nìyẹn o. Yẹn tíìkì gan o, kò gba ayé ló mọ̀ yẹn o, ṣùgbọ́n máa fi bẹ̀yẹn lẹ̀ lénìí torí tí mo sọ ń jẹjọ yẹn tí wọ́n ti ń sáré kiri lórí yẹn lọ́wọ́. Ṣùgbọ́n táwọn bá ti gbọ́, àwa náà ò ní gbà, máa tọwọ́ bọ personal, máa dọwọ́ bọ ayé yín. Tẹ́lẹ̀ bá ní pé péèjì tẹ́yìn ń lò yẹn, tó o bá ti stop láti máa tọwọ́ bọ ayé aláyé, àwọn máa náà máa gbé fat wà nínú ayé yín gangan la máa sọ àwọn oníparọ́ mọ́ yín. Tó yẹ tẹ́ bá lọ pé owó èṣù tí bàbá yẹn ń ná kò ń ṣe owó Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń ṣe business, àní ẹni tó bá ń ṣe business jẹ́ pé business yẹn kò lè ná èrè business yẹn bí bàbá yẹn ṣe ń ná yẹn, kò lè ná èrè business yẹn bẹ́ẹ̀, kò lè ná èrè business yẹn bẹ́ẹ̀. Ó tọ́ sí pé ọ̀nà owó èrú tó gbà rí náà làwọn kan náà ṣe ń ṣe àmọ́lé ẹ̀, làwọn náà ṣe ń gbà lọ́wọ́ ẹ̀ lọ́nà èrú tó náà tó ń gbà lọ́wọ́ ẹ̀ náà ń ṣe àmọ́lé ẹ̀ ni o. Mo ní fídíò kan tí àáfàá kan Mọ̀ránà ṣe tó sọ pé òun náwó lọ́wọ́, òun wà òkè, àfáàdẹ̀ lòun, irọ́ ló ń pa, iṣẹ́ kí ló ń ṣe, gbẹnu sọ̀hún. Ìwọ ni pé òun náwó lọ́wọ́, ó wà òkè, bàbá ẹ̀ ṣe, ìwọ nìkan ni bàbá ẹ̀ bí ni? Ìwọ nìkan ni bàbá ẹ̀ bí ni? Ṣé ìwọ nìkan ni bàbá ẹ̀ bí ni? Ìwọ ni pé òun náwó lọ́wọ́, àfáà ní òde ṣe nǹkan mi, gbẹnu sọ̀hún, àmọ́ lè ló ń ṣe bàbá tó fi ń survive nìyẹn. Àní ìyàwó ẹ̀ sọ pé ó gbowó lọ́wọ́ ọkọ òun, òun nìyẹn lórí péèjì yẹn, lọ defend ẹ̀, sọ pé ìyàwó ẹ̀ parọ́ mọ́ ẹni. Èwo ni wèrè pé olówó lọ́wọ́, àfáà tó ń ṣègbéraga kó ṣe ẹ sọ́hún jàre ẹ̀. Now kí wọ́n lè mọ̀ pé àṣà ìtọ́ọ̀nù ni bàbá yẹn lóòótọ́, ó dẹ̀ ń fi owó yẹn ṣe aburú, torí àwọn tó sọ pé bóyá ń wá ọ̀nà àtúnṣe ní irọ́. Define and rule bàbá yẹn máa ń lò, ó máa ń dàárín àwọn èèyàn rú ni, ó máa ń fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀. Torí mo ti padà wá study background bàbá yẹn, mo ti pé no done, àwọn aláburú gangan, àwọn aláburú tó pé tó bá ti ṣèkà, wọn á sá pamọ́, wọ́n á ṣèkà, wọn á sá pamọ́, wọ́n máa náwó wọn sórí Abú. Kódà mi ò 100% sọ pé bàbá yẹn ò kì í náwó fún àwọn Boko Haram, mi ò lè sọ bẹ́ẹ̀, mi ò lè sọ pé bàbá yẹn ò kì í náwó, torí pé gbogbo tó bá ti jẹ́ pé kí wọ́n da nǹkan rú, ibẹ̀ ló máa náwó tiẹ̀ sí. Màá wá júwe méje fún yín lénìí, ẹ bá mi kọ́ọ̀tì àárín méjèèjì yìí. Màá wá júwe méje kẹ́lẹ́ mọ̀ pé bàbá yẹn ò kì í tún nǹkan ṣe, kò kì í tún nǹkan ṣe, ó máa ń ba nǹkan jẹ́ ni. Kò kì í ẹ̀ lè rí kó tún nǹkan kan ṣe, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ó dẹ̀ máa ná owó ẹ̀ lórí aburú yẹn. Ṣé mo ti clear ń jẹjọ pé ó wà láwọn tó ń support Ṣèkíyù àti clear yẹn, wọn ò rí yẹn defend. Mo á fẹ́ júwe méje fún yín. Tó bá já sí pé ẹni tó máa ń tún nǹkan ṣe ni, tó bá pẹ́ ẹni tó máa ń tún nǹkan ṣe ni, kí ló dé tí ò rí méjèèjì yìí tún ṣe?
Méje ní fẹ́ dárúkọ fún yín yìí o. Kí ló dé tí ò tún òòrí méjèèje yìí tún ṣe? Màá wá sọ pẹ̀lú proof, gbogbo aládìrí máa jẹ́rìí ọ̀rọ̀ yẹn. Àwọn wàhálà méje kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn tẹ́ pé méjèèje bàbá yìí ló wà, bàbá yìí ó bìlọ́ǹgì sí méjèèje, méjèèje méje tán. Ọ̀kan lọ́mọ research ò jẹ́ kí n sùn. Tí bá sọ méjèèje fún ẹ, wàá tún máa respect iṣẹ́ ọpọlọ pé báwo lọ̀kan lọ́mọ ṣe ronú débi àyè. Wọ́n máa yẹrẹ ní o tó bá sọ méjèèje fún ẹ o. Ọ̀rọ̀ tí wọ́n ti máa ẹ̀rí ẹ̀ ní ìwọ alájọ mẹ́rí ẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n torí pé wọ́n ò lè ronú débẹ̀, Ọlọ́run fún alẹ́ bùn ọpọlọ jura wa lọ. Tó bá pẹ́ tó ń tún nǹkan ṣe ni, àkọ́kọ́ ń bẹ̀ ni wípé wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láàárín kábíyèsí àti ìmọ̀ọ́mù tó wà nílùú yẹn, wàhálà tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ẹ lọ wò ó, ta ló wà lábẹ́ wàhálà yẹn tó ń fi owó fìnáàsì ẹnìkan ìpè kí ẹni yẹn kó tún máa rí ọba fín? Ta ló wà lábẹ́ ẹ̀? Bàbá yìí ni. Bàbá yìí ló wà lábẹ́ ẹni tó ń fìnáàsì ìmọ̀ọ́mù yẹn láti máa rí ọba fín. Wọ́n fẹ́ bèèrè lọ́wọ́ yìí, tó wá pẹ́ tó ń tún nǹkan ṣe ni, ẹ lọ mú ibi tí bàbá yìí tó ti mú ẹni tó ń náwó lé lórí yẹn ní ìmọ̀ọ́mù yẹn. Ṣé ọmọ kékeré ní ìmọ̀ọ́mù yẹn? Ọmọ kékeré ìwé yẹn, àwa tí ń sọ pé ọmọ kékeré ó kéré sí wa, àbúrò wa ni. Ẹ wo ipò tí kábíyèsí wà. Tábàkọ́ kakọ́ wọ ọjọ́ orí, kábíyèsí ju ìmọ̀ọ́mù lọ lọ́jọ́ orí. Tábàníkà tún wo nínú ayé, ọba ìlú ó yàtọ̀ sí ìmọ̀ọ́mù ìlú. Ìmọ̀ọ́mù wà lábẹ́ kábíyèsí ni. Ok, ọmọdé wa, ọmọdé àtàgbàlagbà wa ní misunderstanding. Tẹ bá àgbàlagbà rẹ tó bá fẹ́ parí ọ̀rọ̀, àgbàlagbà rẹ tó bá fẹ́ parí ọ̀rọ̀, tí bóyá kó kí ọmọdé yẹn mọ́lẹ̀ ni pé ẹ́ pẹ̀lú pé náà sọ̀tọ̀ ọmọ kékeré yẹn pé ẹ́ nìṣó lọ́dọ̀ kábíyèsí kí lọ́ bí ẹ bẹ̀bẹ̀. Ìjọ wo ló mú ìmọ̀ọ́mù yẹn kó mú lọ sọ́dọ̀ kábíyèsí pé kábíyèsí ẹjọ́ ọmọ yín ni mo wá bá bẹ̀bẹ̀ ni? Ẹni bá fẹ́ tún nǹkan rẹ̀ ṣe, ó máa gbìyànjú pé kó pe àwọn méjèèjì, kó wá bá ọmọdé bẹ̀bẹ̀, kó bá ọmọdé bẹ̀ àgbàlagbà, tàbí kó gbìyànjú pé kó ṣe àtúnṣe láàárín ìmọ̀ọ́mù yẹn àti kábíyèsí. Bàbá yìí, bàbá olórí burúkú owó ò máa gọ̀ yìí, ẹ lọ mú ibi tó ti ṣe fídíò tẹ́tí rí pé lọ ṣàtúnṣe wá rí. Kàkà kó ṣe àtúnṣe, ó ń fowó fìnáàsì mọ́ọ̀mù láti máa rí kábíyèsí fín, define and rule, láti máa dàlúrú. Number one nìyẹn. Ó ń fowó ẹ̀ dàlúrú, láti máa fi owó ẹ̀ dàlúrú. Kò ní fowó ẹ̀, kò ní ná owó ẹ̀ sójú ọ̀nà bí nǹkan ṣe máa settle, ó máa fi dàlúrú ni. That's number one. Ẹ kọ sílẹ̀, méje ni o, máa kà bẹ́ẹ̀. Number two, ihun tó ń ṣẹlẹ̀ láàárín Ustaz Jamiu Adégúnwà àti Àmùdá Yusufu nílòbù. Tó bá kí bàbá yìí fẹ́ ṣe àtúnṣe ní gẹ́gẹ́ bọ́n pé àlèsíláwò bainal muslimin fawqa salat, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ o, èmi kàn ọ̀rọ̀ ni o, astagfirullah. Gẹ́gẹ́ bá sọ pé kí wọn bá ń tún nǹkan ṣe, ó lóore jù ú lọ. Bàbá yìí ti mọ Ustaz Jamiu Adégúnwà lọ́jọ́ tó ti pẹ́ síwájú gbogbo àwọn olórí burúkú tó náwó fún yìí. Kódà mo sọ̀rọ̀ kan, Ustaz Jamiu pè mí pé à ọ̀kan lọmọ bàbá yẹn, ẹ gbọ́, ẹ sọ pé ẹ tú òun náà ṣe mọ Mọ̀ránò. Mo ní yes, ṣé kò rí bẹ́ẹ̀ ni? À Ustaz Jamiu ní à bàbá yẹn pé òun ó lè má rí bẹ́ẹ̀. Mo ní Ustaz Jamiu bá ló ṣe rí. Wọ́n ní ìgbà tí bàbá yẹn, ìgbà tí Mọ̀ránò tó ṣe kíní kan, bàbá yẹn wá pé òun àwọn pé mo rí fídíò ẹ, mo rí àfáà kan tó yẹ̀yẹ́ ẹ, kí ló tí ò bá ti pè mí kí n bẹ́ẹ̀ wá lọ́ọ̀yà? Àwọn wá sọ pé bàbá ó ti lọ, àwọn ní ó ti lọ. Wọ́n ní àwọn ò bá má lọ bẹ̀bẹ̀, bóyá yẹ̀yẹ́ yẹn ni mo rí. Wọ́n ní kí ló kọ àfáà yẹn náà? Òun ìsájàmù àwọn làwọn wá dárúkọ àfáà yẹn fún bàbá owó máa gọ̀ yà. Àwọn wá dárúkọ àfáà yẹn. Bàtà àwọn wá dárúkọ àfáà yẹn, wá ní àfáà tó dárúkọ yìí, ó dàbí pé mo rí lẹ́tà ẹ̀ lórí tébù mi.
Wọ́n kọ orúkọ àáfàá yẹn síbẹ̀. Mo rí lẹ́tà tó wá fún ìrànlọ́wọ́. Ṣé o ní nọ́mbà àáfàá yẹn lọ́wọ́? Ó ní yẹn, ó yá, fún mi nọ́mbà ẹ̀. Ó wá gba nọ́mbà àáfàá yẹn lọ́wọ́ Ustaz Jamiu. Ẹ dákun, èmi tí wọ́n sọ pé true Ustaz Jamiu ló fi mọ, tó fi true Ustaz Jamiu ló fi mọ bàbá òun àgbẹ̀ tí wọ́n á parọ́ ni. Ó wá gba nọ́mbà yẹn, ó wá pe àáfàá yẹn, wá pe Mọ̀ránà yẹn pé, "Sàlámù alaykum, ẹjọ tẹ́yìn náà ń pé ẹ̀yin lẹ́ ń jẹ́ àáfàá Mọ̀ránà?" Ó ní yẹ́ ẹ̀sẹ̀ mi ní Mọ̀ránà. Ẹ dákun, èèyàn tó ti lọ submit lẹ́tà sí orí table ẹnìkan, for example sí kí ẹ lọ submit lẹ́tà sí orí table president fún approval, tí president wá pè é fún ẹ rẹ̀ pé, "Mo gbọ́, mo rí lẹ́tà yín, mo gbọ́ pé ẹ̀yàtọ̀ ọmọ kan jọ ń fa nǹkan kan, ọmọ kíní kan." Kí lẹ́ni máa sọ? Bàbá yìí tó máa sọ ní pé, "Bàbá, ṣé tí ní ọ̀rọ̀ tí ẹ torí ẹ̀ pè mí, ẹ̀tẹ̀ kọ́ gbìyànjú lẹ́nà ọ̀pọ̀ tó ń pé wọ́n pè yẹn lásán, tó lẹ̀ tí ní lẹ́tà lórí table ọ̀rẹ́ bí tẹ́lẹ̀ tí wọ́n ti mọ́ra tẹ́lẹ̀, ọgbọ́n pé wọ́n pè yẹn lásán, ó náà kì í ṣe Jamiu ní ẹ ti bẹ̀, ó dẹ̀ gun iṣẹ́ ti àbàbá, lẹ́tà mi wà lórí table yìí, èmi sọ pé máa lọ ní o, lẹ́tà mi wà lórí table yìí, ẹ̀yin ẹ̀jọ̀, a ní ìdìrànlọ́wọ́ yín ni, a ní ìbára dá sí kinní kan." Bí bàbá yẹn bó ṣe wọṣẹ́ nìyẹn, true bí bàbá yẹn gbà wọṣẹ́ nìyẹn. So that now mo fi proof pé bàbá yìí ti mọ Ustaz Jamiu tipẹ́tipẹ́ kó tó mọ Àmùdá Yusuf. Àmùdá tó wá mọ̀ yìí, òun àti Jamiu wájọ ní misunderstanding pẹ̀lú bí a ṣe pariwo tó gbówó ẹ̀ ṣe clean clear pé wọ́n fẹ́ ṣàbòsí Ustaz Jamiu ni. Tó bá pẹ́ àgbàlagbà dáadáa tó ń tún nǹkan ṣe ni, tó bá pẹ́ àgbàlagbà dáadáa tó ń tún nǹkan ṣe ni, kí ló pọ̀ jù kó pe àwọn méjèèjì sínú ọ́fíìsì ẹ̀? Kí ló pọ̀ jù kó pè wọ́n sínú ọ́fíìsì ẹ̀, kó wá bá ní pé, "Ẹ̀dá Jamiu, dà, ṣé òótọ́ ni Àmùdá ṣe nǹkan báyìí fún ẹ? Ó dà, fi yá mi, yọ̀ǹda fún mi, jọ yọ̀ǹda fún Àmùdá. Ìwọ náà má máa lérí mọ́ ń ta, bó ṣe ń lérí yẹn kò dáa. Ó dáa, ó ṣe ò ṣe, ẹ̀yin méjèèjì inú ọ́fíìsì mi lẹ́jọ́ wà yìí, inú ilé mi lẹ́jọ́ wà yìí, ẹjọ́ nítorí tọ́lọ́rin méjì, ẹ jẹ́ kàlàáfíà jọba." Tó bá pẹ́ ẹni tó wà, ẹni tó ń tún nǹkan ṣe ni, ẹ lọ mọ́bi tó ti ṣe irú ẹ̀ wà láàrin àwọn méjèèjì wà. Kàkà kó ṣe irú ẹ̀, ó lọ gba sàn fún Àmùdá, ó gba sàn fún Àmùdá láti máa fi bá Jamiu jà. Kí ló ṣe yẹn? Ó dá wàhálà alẹ̀ sínú ìlú. Wàhálà yẹn dẹ̀ ń lọ, wàhálà yẹn dẹ̀ ń fẹjú sí, ó dẹ̀ ń fẹjú sí, ó dẹ̀ ń support ẹnìkan lórí ẹnìkan. Ó di mélòó? Ó di méjì. Méje ni máa ka o. Kẹlẹ̀ mọ́ pé bàbá yẹn kò ń tún nǹkan ṣe. Àní kó lọ mú fídíò ibi tó ti pè wọ́n papọ̀ wá rí. Tàwọn wá nìyẹn o. Ẹjọ́ bá sọ tèmi àti Ṣèkíyù. Gbogbo ayé mọ̀ pé màá Ṣèkíyù àgbàtara wa, àdẹ̀lẹ̀ gbàtara wa, bá ṣe wà yẹn, àlè gbàtara wa, àgbàtara wa, àdẹ̀lẹ̀ àlejò rẹ̀. Ok, Ọlọ́run wá lu bàbá yìí, ó ti ra property fún Ṣèkíyù, ó ti ń bá Ṣèkíyù ṣe. Ó dẹ̀ mọ̀ kí mi wà lórí media mi, èmi ń fáyà lọ́ntẹ̀ mi, mi ò ràn anybody. Mo wà lórí. Ok, fún ààrẹ ló wá pè mí, fún ààrẹ ló pè mí ní September last year ló pè mí. Mo ti sọ bó ṣe pè mí, ó pè mí pé ọ̀kan lọ́mọ kí n wá, mo dẹ̀ lọ rí ẹ. Báwo la ṣe máa ẹ bá rẹ tẹ love, like and share, love, love, like and share, mẹ́kan flag program ẹ̀jọ̀. Ó wá pè mí, mo lọ bá ẹ. Ó ní báwo la ṣe àlàáfíà ṣe máa jọba. Mo á fún ẹ ní option bá àlàáfíà ṣe máa jọba ni pé tẹ́lẹ̀ ká àlàáfíà jọba, ẹ jẹ́ kí gbogbo wa lọ tọwọ́ bọ̀wé àlàáfíà pípẹ́ àní búra wa mọ́. Tẹ́lẹ̀ àwọn fake page tẹ́lẹ̀ tí wọ́n ń ta àwọn fake page yẹn, abẹ́ gbogbo wa ló wà. Gbogbo wa, abẹ́ gbogbo wa ni àwọn fake page yẹn wà. Tálàfíà bá ti jọba láàárín wa, gbogbo àwọn fake page yẹn máa dákẹ́. Mo ní ṣùgbọ́n mo ní Saheed tá à ń sọ kò ní gbọ́, kò ní gbà, torí pé ó sì ní mission tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ọ̀nà ta lè fi káńkà kínní ni pé ẹ jẹ́ kí gbogbo wa lọ tọwọ́ bọ̀wé pé àní ta síra wa, àní búra kúdà kó wà lórí ọwọ́ ẹ̀, à ń ṣọ̀rẹ̀ tẹ́lẹ̀, but ká má ta síra wa, àwọn kájọ ṣẹ̀rẹ̀ náà, but àlàáfíà máa jọba. Ṣé dákun yín tí mo sọ yẹn, ṣó sẹ́ni tó fẹ́ parí ìjà lóòótọ́, lọ́gbọ́n lóòótọ́ lódodo ló fẹ́ parí ìjà o? Ṣé ohun tí mo sọ yẹn jọ tó tọ́ lọ́wọ́, ṣé solution wà bí àdìgbò solution bẹ́ẹ̀? Ẹ bá mi type. Tó fẹ́ lóòótọ́ ẹni tó fẹ́ parí ìjà gangan ni o, tó fẹ́ parí ìjà lóòótọ́ o, tó fẹ́ parí ìjà tó yẹ kí bẹ́ẹ̀ o ní evil mind. Very simple arithmetic náà pé ok, àwọn méjì wájú ń búra wa, kí wọ́n lọ kóòtù kan lọ tọwọ́ bọ̀ ìwé pé ó de mi ní bú ẹ mọ́ wọn níbo àdè máa gbà láfíà láàyè.
Nǹkan tí mo sọ yẹn pọ̀ jù ni. Ó dẹ̀ yarí pé kò lè ṣeé ṣe, ipe kàkà kó ṣeé ṣe, èmi ni kí n stop, kí mi má bù mọ́ nǹkan tí bá fẹ́ kí n sọ fún ẹ, wàá ràn mí lọ́wọ́ tó fẹ́ bribe mi ni. Èmi jẹ́lẹ̀ gbogbo yẹn kọ́ lè fowó rà náà, gbogbo yẹn kọ́ lè fowó rà náà. Pé kémi bá ti stop, èmi tí n bá ti stop, ẹ ẹ gbogbo tí bá fẹ́ ẹ ṣe fún mi kí n lọ face business mọ́tò mi, wàá ràn mí lọ́wọ́. Èmi ò yẹ kó yẹ kí ẹ sà. Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú ohun tó wà nílẹ̀ yìí. Tó mo rẹ pé irun tí mò ń sọ yẹn ó lòdì sí ohun tó wà máìdí wọn. Dàtútò sí ẹ ẹ̀ torí Ọlọ́run pè mí, ẹ wá ní ká stop fire. Ẹ lọ wo láti September last year 2024, ẹ rí i pé no video. Ah, gbàgbé pé mi ẹ̀ bá ok, mo dẹ̀ àwa stop, àjọṣe fídíò, ok, ẹja stop, ẹja stop. Tó pé lóòótọ́ bí ẹ parí ìjà, torí ìyàtọ̀ wà láàárín pé kíyàn la ìjà àti tó parí ìjà. Tó mo sọ ń jọ yẹn, mo ní bàbá, ṣe fẹ́ parí ìjà ní abẹ́fẹ́ làjà? Tẹ́ bá la ìjà, ìjà sì máa padà jà, bọ̀ tẹ́ bá parí ìjà, ẹ pa, ẹ pa tegbòtegbò. Mo ní bàbá, ẹ pa tegbòtegbò. Ọlọ́tẹ̀lẹ̀ parí pé ẹ jẹ́ pé wà lọ sí Federal High Court. Táwọn ní Federal High Court, ẹja lọ tọwọ́ bọ̀wé àlàáfíà. Tó bàbá yẹn ò gbà, so that ihun tó ń fẹ́ ṣe fún mi, wọ́n fẹ́ set mi bóyá mo lè dance to the tone pé mo need the help. Tí bá dance to the tone yẹn, wọ́n ò ní ṣe ń tẹ́lẹ̀ ṣe yẹn o. Wọ́n máa wá di pé wọ́n máa record mi, wọ́n bá wá fi record yẹn rubbish mi ń sìn. Àná lọ gbé record ibi tí mo ti sọ pé bàbá kẹ́ fún mi lówó wá, ẹ lè gbégbé wá tó bí mi ò béèrè owó lọ́wọ́ yẹn. Ilẹ̀ ń negotiate 100 million pẹ̀lú mi, mi ì dẹ̀ béèrè lọ́wọ́ yín, mi ì dẹ̀ ní interest. So that láti September, October, November, December, tó tún fi di January tó wá tiẹ̀ wá bẹ̀rẹ̀ nígbà yẹn, tó fi ọ̀rọ̀ ex mi bẹ̀rẹ̀, torí pé mi ò dance to the tone wọn yẹn ni bàbá yẹn ti tún kọ́ lọ gba ọ̀dọ̀ ọmọbìnrin yẹn wọlé sí mi lára. Mo wá fẹ́ béèrè béèrè lọ́kàn lọ bàbá yìí. Èmi tọrọ tèmi lélẹ́yìí o. Ṣe pé mo ti sọ number one, Ìmáàmù Ògbómọ̀ṣọ́; number two, ọ̀rọ̀ Isaz Jamiu àti Àmùdá; number three tèmi yìí lódindi 5 months tí bàbá yìí fi dìwà lọ́wọ́ mú, tí mo dẹ̀ fi mo fi gbà fọ́lọ́run pé ok, mo gbà kálàfíà jọba. Odindi 5 months yẹn, ẹ bá mi béèrè lọ́wọ́ bàbá yẹn tó fẹ́ parí ìjà láàárín èèyàn méjì. Ìkan wà ó náwó fún tẹ́lẹ̀, ìwọ ló ní o, ìwọ ló ní o. Ok, èmi tí other side, mo tún wá sọ̀rọ̀ ń dá ara mi pé kíjà parí láàárín 5 months yẹn. Ẹni kí bàbá yìí kó sọ pé ibo ló ti pè mí àtẹniyẹn papọ̀ lóòótọ́ pé ok, ẹ̀yin méjèèjì o, ẹ ti dọmọ mi o, kó pọ̀ jù náà, o lè má náwó fún èmi, mi ìbéèrè owó ẹ. Ok, ẹ̀yin méjèèjì ti dọmọ mi, ó dà o. Lágbájá, látẹ̀ní ìlọ, o gbọ́dọ̀ sọ̀rọ̀ lágbájá mọ́. Lágbájá, o gbọ́dọ̀ sọ̀rọ̀ lágbájá mọ́. Ẹni fẹ́ parí ìjà, wọ́n ní ẹni tó máa parí ìjà, a kì í fárí lẹ́yìn olórí. Ò lè fẹ́ parí ìjà fún èèyàn méjì kó má pè wọ́n papọ̀. Tọ́jú lóòótọ́ o fẹ́ parí ìjà, o play define and rule. Odindi 5 months mo surrender fún yín náà. Ṣé ibo lẹ ti pè wá? Kódà kódà lórí fóònù ẹ pè wá papọ̀ náà. Kàkà bẹ́ẹ̀, ẹ̀ ń gasẹ̀ fún mi ni. Èmi náà wà mọ̀ ń play along pẹ̀lú yín. Nígbà tí mo di pé ẹ fẹ́ fi ọṣẹ yí mi níbi ìyàwó mi ni mo já mọ́ yín lọ́wọ́. If you not so, ẹ fẹ́ rún mi, ẹ fẹ́ dọ́gbọ́n dọ́gbọ́n set mi ni. Tẹ́lẹ̀ mọ̀ pé define and rule ni bàbá yìí máa ń lò. Kódà mo tún padà gbọ́ lẹ́nu ọmọ ẹ̀, ọmọ ẹ̀ tó ní jèrè yẹn, ọmọ ẹ̀ tó ní jèrè tó ní ọmọ òun yẹn. Ọmọ yẹn sọ fún mi pé umura kan tán fún mi pé kí n wá ẹ̀. Mo sọ pé umura tán fún mi yẹn, wọ́n ò fún mi lówó. Wọ́n ra ticket, ticket lásán. Jẹ́ kí n fi hàn yín. Wọ́n ní kódà wọ́n ní kí n screenshot ticket ni. Wọ́n ní kí n screenshot ticket yẹn tó máa gbé mi láti báyìí. Ṣó yẹ yín? Kí n screenshot ẹ̀, kí n send ẹ̀ sáwọn. Ṣó yẹ yín pé kí n screenshot ẹ̀, kí n send ẹ̀ sáwọn? Dèédé owó rẹ̀ ni wọ́n send sí mi. Kẹlẹ́ wọn bàbá yóò rẹ̀ dé àti ránṣẹ́ Ọlọ́run kankan lọ́wọ́. Ticket yẹn òun lè wọ́n fi hàn yín. Gbogbo chatting wá sì wà lọ́wọ́ mi. Ẹ wò àwọn ticket yẹn ni mo screenshot ticket yẹn báyìí. Chatting wa Chatting wa lélẹ́yìí, mo screenshot ticket yẹn, òun ní eyín. Mo screenshot ticket yẹn ni ṣe ti rí? Mo screenshot ẹ̀ dẹ̀ send ẹ̀ send èdè owó ticket wà lórí ticket yẹn gángan ló send sí mi. So dàpọ̀ yín pé bóyá ó fún mi lówó kan pé mo á gbọ́ lẹ́nu ọmọ ẹ̀ yẹn. Ẹ máa gbọ́ o, tó wọ́n pẹ́ tó fẹ́ parí ìjà lóòótọ́ ni, wàláì tàláì, tó yẹ kí n gbá múra yẹn lọ́wọ́ ẹ̀, màá sọ fún yẹn lénìí, màá sọ fún yẹn lénìí. Kódà mo sọ fún Legacy, mo ní tí wọ́n ní pé bàbá yìí fẹ́ dọ́gbọ́n tán mi lọ sí umura láti pé ó fẹ́ parí ìjà láàrin èmi àtọmọ èmi àti Ṣèkíyù. Mo ní ṣùgbọ́n tó bá pè yẹn náà ni, kò sí wàhálà. Mo bá pè yẹn náà ni, kò sí wàhálà. Mo ní Legacy jẹ́ àjọ lọ. Bàbá yẹn kọ́ ló fún Legacy ní umura o. Mo ní Legacy àdẹ̀wò àdẹ̀yànjú ọ̀rọ̀ Legacy, àjọ lọ. Ọmọ bàbá yẹn ló padà wá sọ fún mi pé bàbá yẹn fún, ó sọ fún ẹ̀ fún mi ò, mi ò gbàgbọ́ pé bàbá yẹn fún bọ̀bọ́ yẹn náà ní owó pé kó wá sí umura kó lè parí ìjà. Bọ̀bọ́ yẹn ní ò wá. Wọ́n pé tó yẹ pé lóòótọ́ ló fún lówó, ó dẹ̀ mọ̀ pé èmi wá, mo rẹ́rìí pé kàlàfíà yọ. Kí ló pé wáyé pé mi lè tí wọ́n ń blame mi lè bájà, wáyé pé èmi lè sọ pé mi fẹ́ kàlàfíà jọba. Dájú tó ṣe ẹ fẹ́ set mi ni tó gbàdá dé múra, kàkà kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ pé kí n jáwọ́ lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn náà lẹ̀ ń sọ náà. Saheed ní kí n jáwọ́ lé lórí. Ibo lẹ ti pè wá papọ̀? Ó jẹ́ number 3. Mò ń gé kéékèèké ni o. Number 4, ẹlẹ́ẹ̀kẹrin, òun ni ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ọ̀yọ́. Gbogbo tí mo kà yìí, ẹgbẹ́ bàbá yìí wà lábẹ́ gbogbo ẹ o, bàbá yìí wà lábẹ́ gbogbo ẹ o. Ó ná sense àwọn gbogbo both party, gbogbo ẹ̀ ló ná sense o. Èwo ló parí ń bẹ̀? Ẹlẹ́ẹ̀kẹrin, òun lọ̀rọ̀ mọ́mọ́ Ọ̀yọ́. Kí lè mọ̀ pálá burú bàbá yìí pé kò kí ń ṣe nǹkan torí tọlọ́hun, ó máa ná owó tiẹ̀ síbi pé nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀ ni. Ìmọ̀ọ́mọ̀ Ọ̀yọ́, Shehu Taofeek àti Ogba Gold, wọ́n show interest lórí ọ̀rọ̀ mọ́mọ́ Ọ̀yọ́ látara pé àwọn family wọn ní kàn show interest. Nígbà tí wọ́n show interest lórí mọ́mọ́ Ọ̀yọ́, àsìkò ẹni wàhálà ń ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ Ṣèkíyù àti bàbá kí ó gba gold, torí kí bàbá kí ó gba gold kó má lose relationship àwọn àti bàbá yìí. Ẹmu kí mo kó ṣe fídíò yẹn gbà, mo sọ pé bàbá kí ó gba gold fẹ́ lose relationship àwọn àti bàbá yìí. Wọ́n wá withdraw gbogbo matter láàrin àwọn àti Ṣèkíyù, wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀ nítorí bàbá tí wọ́n fẹ́ lose. Ẹlẹ́kẹ̀rin mọ̀ sọ lọ́wọ́ yìí o, wọ́n fẹ́ lose relationship, wọ́n wá fi gbogbo matter yẹn lẹ̀, wọ́n filẹ̀ fọlọ́run pé torí bàbá àwọn fẹ́ lose relationship. Bàbá kí ó gba gold, wọ́n wá fi gbogbo ẹlẹ́fọ̀ ọlọ́run. Máa gbọ́ o, bàbá kí ó gba gold wá tún pe bàbá yìí lórí fóònù pé bàbá, nítorí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yìí, mo yọ̀ǹda gbogbo ọ̀rọ̀ Saheed. Kódà tí bá ní kí n yọ̀ǹda ọ̀rọ̀ ìyàgbó ńkọ́, màá yọ̀ǹda ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo ní látọ̀dọ̀ yín ni wípé ẹ ràn mí lọ́wọ́. Ṣé ti rí ẹ̀mẹ́ka blame Akéwùgbà Gold pé wọ́n á ràn lọ́wọ́ lọ́dọ̀ èèyàn? Allahu muqaddara wà nasi musabab. Akéwùgbà Gold ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ èèyàn, èèyàn náà lọ́lọ́run máa lò. Akéwùgbà Gold ẹ̀mọ̀ tí bàbá yìí wà ní position tọ́lọ́run lè lò fóun gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti ń jọ ń bá àjọṣe bọ̀ láti 15 years ago, tó dẹ̀ mọ̀ pé bàbá yìí Ọlọ́run lè lò fún òun tó bá fún òun ní support, Ọlọ́run lè lò fún òun. Akéwùgbà Gold wa lọ bá yín, wá pè yín, wá bá yín sọ, ẹ wá record ẹ̀. Akéwùgbà Gold nínú òun nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹni tó wá náà dídì wá bá yín, tó di surrender gbogbo case, tó dìdí wàá bá yín, tó dìdí pè yín. Ọlọ́run fún ara ẹ̀ ní àdìwú ní astajibu lakum lọ́lọ́run wí. Ọlọ́run tó ní gbogbo nǹkan pátápátá, tó ní gbogbo nǹkan, ó ní àdìwú ní tẹ́ bá fi lè béèrè lọ́wọ́ mi o, astajibu lakum, máa fún yín. Akéwùgbà Gold wá béèrè lọ́wọ́ ènìyàn ìrànlọ́wọ́ pé kò support òun. Kàkà kí bàbá yìí support Akéwùgbà Gold, ẹ máa gbọ́ o, kí lè mọ̀ pé bàbá yìí kò kí ń parí ìjà láyé, divine rule ló máa lò. Kàkà kó support Akéwùgbà Gold tó wá bá ẹ, tó tún fọlọ́run bẹ́ẹ̀, àwa gbọ́ wípé Ẹni tí ò mọ̀ rí, ẹni tí ò mọ̀ rí, tí ò rí ẹ rí, tí ẹ̀jọ́ ní àjọṣe rárá, nítorí pé kójú lè ti ẹni tó mọ̀ rí, tójú lè ti ẹni tó wá bá ẹ, ó wá lọ render support ẹ fẹ́ni tí ò mọ̀ rí. Ok, ẹ jẹ́ wá sọ pé gbogbo tó wà tó pamọ́ ojú Ọlọ́run tó pé wọ́n fún wọ́n fowó ṣe, wọn ò fowó ṣe, líláì ọ̀dọ̀ Ọlọ́run nìkan nìyẹn wà, ìyẹn wà ní kọ̀rọ̀. Ṣùgbọ́n mọ̀ pé ìmọ̀ọ̀mù Ògbómọ̀ṣọ́ àti ìmọ̀ọ̀mù Ọ̀yọ́ ìgbówó àkọ́kọ́ rẹ̀ ni wọ́n tó ní bá jọra fi ń wé wọn. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yìí náwó fún ìmọ̀ọ̀mù Ògbómọ̀ṣọ́, bàbá yìí ná owó fún ìmọ̀ọ̀mù Ògbómọ̀ṣọ́. Automatically ìmọ̀ọ̀mù Ògbómọ̀ṣọ́ lè gbé ọ̀rọ̀ ìmọ̀ọ̀mù Ọ̀yọ́ yẹn wá bá pé ẹ bá mi support yẹ. Ok, ẹni wàá gbà pé gbogbo tó ń ná ní kọ̀rọ̀ ààrí gbogbo tó ń ná ní kọ̀rọ̀, àwọn kan ní 50 million, àwọn kan ní 100, ààrí. Ṣùgbọ́n agbẹ́gbẹ́ bàbá sọ pé tí wọ́n máa fi ní 100 million wàá lù sí ìmọ̀ọ́mù tó ń wá, wọ́n fẹ́ bàkẹ́ gba gold. Ẹ jẹ́ wá fi ti kọ̀rọ̀ lẹ̀, wọ́n wá ànáùsì ẹlòmíì wípé òun ló padà jẹ ìmọ̀ọ́mù Ọ̀yọ́. Gbogbo wa la wá padà wá rí wípé bàbá yìí wá ní kán lọ gbé mọ́tò méjì fún. Tẹ̀pẹ́ tí kò ọ̀rọ̀ àrí bọ̀tà àrí ti gbangba, bàbá yìí ní kán lọ gbé mọ́tò méjì fún ẹni tó jẹ ìmọ̀ọ́mù. Tó bá já sí pé ẹni tó fẹ́ ṣe àtúnṣe, tó fẹ́ ṣe déédéé, tó dẹ̀ rántí pé òun máa pàdé Ọlọ́run, tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló fún òun ní owó yẹn lóòótọ́, èèyàn tó wá bá ẹ, tó wá sunkún wá bá ẹ ní kọ̀rọ̀ pé òun wá ipò yìí, òkè káwájú àfi kádàrá Ọlọ́run padà wá ṣe, Ọlọ́run ní òun kọ́ ló kàn. Tó bá pẹ́ tó fẹ́ ṣe dáadáa, tó dẹ̀ fẹ́ rójú rí Ọlọ́run, tó ń wá ojú rí Ọlọ́run, tó ń wá kọ́lọ́run ṣe àforíjì fóun náà gbẹ́gbẹ́dẹ̀ ká mọ̀, tó ń wá kóun rí ìyọ́nú Ọlọ́run, mọ́tò méjì tó fún ẹni tó fún ìmọ̀ọ́mù yẹn, ẹ dákun, kí ló pọ̀ jù kó ní pé òkè ah àti ó gba gold, ó wá bá mi lóòótọ́, ṣùgbọ́n kádàrá Ọlọ́run ò gbà bẹ́ẹ̀. Mọ́tò méjì yìí, ẹ lọ gbé kan fún ẹni tó jẹ́ ìmọ̀ọ́mù, ẹ gbé kan fún Akéwùgbà Gold. Akéwùgbà Gold gbàpọ̀ Ọlọ́run ni ò kọ́ o, àfa ẹ̀ la Akéwùgbà Gold 15 years ago tí ẹjọ́ ń ṣàfà bọ̀ náà, gbà pé òkè Ọlọ́run ni ò kọ́ o, Akéwùgbà Gold, ṣùgbọ́n mo fi eléyìí, mo èmi náà fi dá sí pé mo fún ẹ, torí pé ẹni tó fún ní mọ́tò méjì, déédéé ọpẹ́ tó máa dá lórí mọ́tò ẹyọ kan náà ló dá lórí mọ́tò méjèèjì yẹn. Déédéé ọpẹ́ tó máa dá lórí mọ́tò ẹyọ kan tó bá fún náà ló dá lórí mọ́tò méjèèjì. Ta ní pé wá pín mọ́tò méjèèjì fáwọn èèyàn méjì, tó bá pín mọ́tò méjì fáwọn èèyàn méjì, wàá rí oore àti ọpẹ́ láti ọ̀nà méjì. Ọlọ́run máa wá sun ẹlẹ́sàn lọ́nà méjì, ó tún máa wá parí ìjà láàrin èèyàn méjì. Gbogbo tó ń ṣẹlẹ̀ yóò bá má ṣẹlẹ̀, ṣùgbọ́n mọ̀ọ́mọ̀ kó mọ́tò méjèèjì fún ẹnìkan láti pé kó lè fi bà ẹnìkan nínú jẹ́. Tó bá wá bà ẹnìkan nínú jẹ́, tọ́lọ́run ò bá bà nínú jẹ́ ńkọ́? Ṣé bàbá yìí ṣó tún nǹkan ṣe nàbó bà nǹkan jẹ́? Ìjọ ẹ̀dá mi lóhùn, ó di mẹ́rin. Ṣé bàbá yìí tún nǹkan ṣe ni àbó bà nǹkan jẹ́? Ṣé ó fowó ẹ̀ tún nǹkan ṣe ni àfọwọ́ ẹ̀ bà nǹkan jẹ́? Ó di mẹ́rin. Ah, táwọn làákàyè ń tẹ̀lé mi ṣá, táwọn làákàyè ń tẹ̀lé mi ṣá. Ẹlẹ́ẹ̀karùn-ún, mo ń gé kéékèèké ni o. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun á ní ti èmi náà tún nìyẹn náà àti ex mi. Èmi náà, ẹ jẹ́ ẹ ẹ ẹ ti lo tèmi. Ẹ jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ jẹ́ kí n gbé Akéwùgbà Gold náà wọlé. Akéwùgbà Gold náà lẹ́lẹ́karùn-ún. Ok, Akéwùgbà Gold wá bá ẹ sọ̀rọ̀, ẹ tí wàá gbọ́ o, ẹlẹ́karùn-ún eléyìí o. Bàbá Akéwùgbà Gold wá bá ẹ sọ̀rọ̀. Inú ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold wá bá ẹ sọ, ó wá mention obìnrin kan wípé yes, eh who your friend and your as mommy, ẹ go and meet them. Aisha, Aisha, tẹ̀lé mọ́ Kọ̀yùm, àwọn ọmọ ọ̀rẹ́ wa gbé àti mọ́mí ẹ̀. Now, ẹ jọ̀ọ́, ó dàn wọ́n mi lè ṣe ó ti sáré wo àwọn tó wá gbé ọmọ. Ok, mo ti rí wọn. Kọ́ni go and meet them, go and meet them. Ẹ jẹ́ má bínú, ọ̀rọ̀ ọmọ ṣòro. Àwọn àgbẹ̀ ẹ lọ́wọ́ pòjù dọ̀ lọ bá ṣe àwọn ọ̀rẹ́ wa gbé, wọ́n wá gbé wọn, gbé wọn ṣeré jáde lọ́yọ̀dún ta Aisha Nkọ̀yùmù, àwọn ọ̀rẹ́ wa gbé. Ẹ má bínú jáde pé ẹ jọ̀ọ́ má bínú. Ẹlẹ́karùn-ún, close the door for me náà. Ẹlẹ́karùn-ún yìí, ẹ má bínú. Náà Akéwùgbà Gold wa bá ẹ sọ̀rọ̀ pé ẹ máa gbọ́, máa play voice yẹn o, máa play voice yẹn o. Akéwùgbà Gold sọ pé, "Bàbá, ẹ ràn mí lọ́wọ́ torí wípé Mọ̀nsúrà Sùnmọ́nù ó ń dà mí láàmú lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yìí. Ẹ gbọ́ o, ẹ ràn mí lọ́wọ́, Mọ̀nsúrà Sùnmọ́nù ń dà mí láàmú lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yìí. Mo dẹ̀ ti lọ bẹ́ẹ̀, mo ti lọ lé lọ bẹ́ẹ̀, kò gbà." Ṣé mo pé bàbá tó gba góòdù ń wá support torí ẹni tó pè ní Mọ̀nsúrà Sùnmọ́nù yìí, ó ti ṣe senator bóyá lẹ́ẹ̀kan àbẹ́ méjì rí lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ State. Ó dẹ̀ wà lẹ́ńlá, ó wà lára àwọn tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ máa ń gbójúlé. Ó wà lára àwọn tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń gbójúlé. Dájúdájú, Mọ̀nsúrà Sùnmọ́nù yìí, ó máa support àwọn side ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Bàbá wọn tó gba góòdù wá lọ bá bàbá yìí pé, "Ẹ ràn mí lọ́wọ́, Mọ̀nsúrà Sùnmọ́nù ń dà mí láàmú, mo dẹ̀ ti lọ bẹ́ẹ̀." Tó bá pàgbàlagbà tó fẹ́ tún nǹkan ṣe, àkọ́kọ́ ó sọ fún ẹ ní kọ́ọ̀rọ̀ kọ́ọ̀rọ̀ ló sọ fún ẹ, kò sọ lórí social media o, kọ́ọ̀rọ̀ sọ fún ẹ o. Ó wá tún record ẹ̀, ó wá gbé sórí social media, ó wá gbé fọ́tò ẹ, wá gbé fọ́tò Mọ̀nsúrà Sùnmọ́nù sí i. Ihun tó yẹ kó parí láàárín ìwọ̀n tó yẹ pé àgbáre ni ẹ tó ń tún lé ṣe, tó ń fowó ẹ̀ wá ìyọnú Ọlọ́run àtàlìkìyámọ̀ rẹ̀ ṣe, bó jẹ́ kó pé wọ́n pa Mọ̀nsúrà, ọmọ mi ni Mọ̀nsúrà náà, sister mi ni Mọ̀nsúrà náà, family Mọ̀nsúrà náà, jẹ́ kí n pe Mọ̀nsúrà kí n bá yín parí ìjà yẹn. Ó ò bá wọn parí ìjà yẹn, number one. Ó tún wá gbé sórí social media pé kí wàhálà tún lè ṣe láàárín Mọ̀nsúrà Sùnmọ́nù yẹn àti bàbá tó gba góòdù. Ẹgbọ́, òun lélẹ́yìí, òun lélẹ́yìí, ẹ máa gbọ́ o.
Fẹ́ kí ẹ support mi, mo need support mi.
Ẹ gbọ́ o.
Mọ̀súrà Sùnmọ́nù gbé ogun tì mí ní Ọ̀yọ́ State, ó ti pọ̀ jù. Mo ti lọ bá, mo lọ bẹ́ẹ̀ lẹ́yìn fídíò tí Kaola ṣe. Wọ́n sọ immediately tí Kaola ṣe kìnìún ẹ̀ báyìí, wọ́n gé kéékèèké náà spread yẹn kiri.
Will you keep quiet? Continue.
Mo fẹ́ kí ẹ support mi, mo need support mi. Mọ̀súrà Sùnmọ́nù gbé ogun tì mí ní Ọ̀yọ́ State, ó ti pọ̀ jù. Mo ti lọ bá, mo lọ bẹ́ẹ̀ lẹ́yìn fídíò tí Kaola ṣe. Wọ́n sọ immediately tí Kaola ṣe kìnìún ẹ̀ báyìí, wọ́n gé kéékèèké náà spread yẹn kiri.
Ẹ gbọ́ now, ẹ gbọ́, orí péjì yẹn mo ti play o. Èèyàn wá bá ẹ, wọ́n sọ fún ẹ pé Mọ̀nsúrà Sùnmọ́nù gbé ogun tì òun lọ́yọ́ State, mo ní ìdìrànlọ́wọ́ yín. Kọ̀ọ̀rọ̀ ló ti ń sọ o, ó wá record ẹ̀. Tí wọ́n pàgbàlagbà tó ń tún lé mọ̀ tí bàbá yìí ń lo definer role, tí wọ́n pàgbàlagbà tó ń tún ilé ṣe ni, tó àgbàlagbà tó ń fowó ẹ̀ wáyé ẹnu Ọlọ́run ni, èèyàn bá ẹ sọ̀rọ̀ ní kọ̀ọ̀rọ̀. Bàbá, ẹ rántí àtúbọ̀tán yín o, bàbá, wàláì. Ibi tọ́rọ̀ dé dúró, ìkónílàkáyè ro náà, kónílàkáyè ronú sí náà. Èèyàn wá bá ẹ ní kọ̀ọ̀rọ̀ pé Mọ̀nsúrà Sùnmọ́nù ń gbà wọ́n lá kọ̀ọ̀rọ̀ rẹ ti sọ̀ náà. Mọ́n satara Muslim satara Allahu yawmal qiyamati. Gbogbo ẹni tó bá bọ́ àṣírí ọmọ ìyá ẹ̀, Ọlọ́run náà máa bọ́ àṣírí alẹ́ kìámọ̀. Bàbá, ṣẹ́ ẹ ti wà tọ́lọ́run fi ní bọ́ àṣírí lálẹ́ kìámọ̀? Bàbá, ṣẹ́ pé ti wà tọ́lọ́run fi ní bọ́ àṣírí yín tẹ́ pé ìwòwò lọ́ máa fi wọnú náà jáàná ọmọ lálẹ́ kìámọ̀ pẹ̀lú fẹ́fẹ́ tó gba góòdù yìí, pẹ̀lú tẹ́sí fẹ́ tó gba góòdù, bàbá, ìwòwò àti ìyà ló máa fi wọnú náà jáàná ọmọ lóògùn tẹ́ ṣe fún yìí. Èèyàn wá bá yín ní kọ́ọ̀rọ̀, ó sọ nǹkan fún yín ní kọ́ọ̀rọ̀, ẹ lè ṣàtúnṣe ní kọ́ọ̀rọ̀, ẹ tún wá gbé sórí social media kí wàhálà ló ṣẹlẹ̀ láàárín, kó tún lè ṣẹlẹ̀ láàárín àwọn family Mọ̀nsúrà Sùnmọ́nù.
Àtàwọn family Akéwùgbà Gold, ẹ tún fẹ́ dàlú wọn rú, ẹ tún fẹ́ dàlú wọn rú. Bàbá ẹ̀ ní àtúbọ̀tán rí. Bàbá, kò sí ohun tẹ́ máa ṣe fún Ọlọ́run tẹ́ máa rí ìyọ́nú Ọlọ́run mọ́ àfi tẹ́ bá tọrọ àforíjì lọ́wọ́ Akéwùgbà Gold. Èèyàn wá bá yín fún ìrànlọ́wọ́. Bàbá, sẹ́yìn náà kì í lọ bọ́ lọ́run. Kí lè máa ṣe múra gbogbo ìgbà? Kí lè máa ṣe ní múra gbogbo ìgbà? Kí lè náà lọ bọ́ lọ́run ni? Ṣé gbogbo tẹ́ ń bọ́ lọ́run sọ ní kọ̀ọ̀rọ̀, tẹ́ ń rawọ́ ra bẹ̀, tẹ́ ń rawọ́ ra sẹ̀sọ́ lọ́run, ṣé gbogbo ẹ̀ lọ́run sọ fáwọn èèyàn ni? Àwọn ẹ̀kọ́ mi tẹ́ ń bá Ọlọ́run sọ tẹ́lẹ̀ mi ò gbọdọ̀ gbọ́. Àwọn ẹ̀kọ́ mi tẹ́ ń sọ fọ́lọ́run ní Káàbà tẹ́tí mi ò gbọdọ̀ gbọ́, ṣọ́ba tó ń gbọ́ yẹn sọ fẹ́lòmíì ni. Bàbá, àṣírí yóò ní bò láyé àtàlùkì àmọ́ pẹ̀lú nǹkan tẹ́ ṣe wá tó gba góòdù yìí. Àṣírí yóò ní bò láyé àtàlùkì àmọ́ pẹ̀lú nǹkan tẹ́ ṣe wá tó gba góòdù yìí. Because ọjọ́ tẹ̀ ń play ẹ̀, àwọn èèyàn ò mọ value nǹkan tó ṣe yẹn. Àwọn èèyàn mi tó wá ń comment síbẹ̀, Akéwùgbà Gold ń wá ìrànlọ́wọ́, èrò aburú tí bàbá yìí ṣe. Because àwọn tó máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn alákẹ́tà bá gbọ́ ọ̀rọ̀ bá àtúndà padà báyìí, àtúndà padà báyìí, ah, kí ni bàbá yìí fẹ́ gbà nǹkan tó ṣe yìí? Kí ló gbà bẹ́ẹ̀? Kí ló gbà bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà, òun wà ní ọ̀rọ̀ èmi àti ex mi. Ẹ ká gbà wípé kádàrá Ọlọ́run ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Bàbá yìí ló kọ́kọ́ rí ihun tó ṣẹlẹ̀ láàrin èmi àti ex mi. Ẹ jẹ́ n play, ẹ jẹ́ n fi hàn yín. Bàbá yìí ló kọ́kọ́ rí ihun tó ṣẹlẹ̀ láàrin èmi àti ex mi lórí media. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yìí bàbá yìí mọ̀ ń pa ẹ o. Bàbá owó máa gọ̀ yìí. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yìí bàbá yìí mọ̀ ń pa ẹ o. Bàbá yìí ló kọ́kọ́ rí ihun tó ṣẹlẹ̀ láàrin èmi àti ex mi lórí media. Bàbá yìí wá send ẹ̀ sí mi wípé, "Ọ̀kanlọ́mọ, what is this?" Ó rí link yẹn lọ́dọ̀ POP, níbi tí POP ti gbé jáde wípé Ọ̀kanlọ́mọ àti ìyàwó ẹ̀ o, wọ́n ń jà, wípé Ọ̀kanlọ́mọ àti ìyàwó ẹ̀ ń jà o. Òun lélẹ́yìí pé Ọ̀kanlọ́mọ àti ìyàwó ẹ̀ o, wọ́n ń jà. POP ló kọ́kọ́ gbé jáde. Bàbá yìí ló kọ́kọ́ wá rí. Gbogbo àsìkò yẹn, mo ti submit ara mi fún wọn o, mo ti surrender ara mi fún wọn o, gbogbo àwọn mo ti surrender ara mi fún wọn o. Bàbá yìí wá send ẹ̀ sí mi. Link yẹn lélẹ́yìí. Á ní mọ̀ bí àwọn èèyàn lè rí mi lè fẹ́ káwọn èèyàn rí, àwọn èèyàn tó wà lọ́ndà comment. Ok, bàbá yẹn òun lélẹ́yìí. Tẹ́ bá wò, ẹ wò link yẹn ní 125. Link yẹn ní, link yẹn ní. Bàbá yìí ló send ẹ̀ sí mi. Link yẹn lélẹ́yìí. Bàbá yìí ló send link yẹn sí mi. Òun ló kọ́kọ́ rí. Mo wá kọ sí bàbá yẹn, "What this about?" Òun lélẹ́yìí. Aṣáwọn èèyàn rí ṣá. Ó dùn pé mi ló kí ni app mi yẹn. Mo wá ní, "This is from Saheed Shittu and his friend P&P." Mo wá ní, "I'm so happy that you are seeing it before me." Náà tún fẹ́ lò bẹ́ẹ̀ ni pé bàbá ìlú kọ́ rí ohun tó ṣe láàrin mi àti ex mi, ó ti rí lórí media kó ló pọ́n bẹ̀rẹ̀ sí ní blog mi ní on the 25 of January, kó ló pọ́n bẹ̀rẹ̀ sí ní blog mi ní February. Wọ́n ti ń kúkú ẹ̀. Bàbá yìí wá béèrè gbogbo. Mo ní àwọn tó fẹ́ bẹ̀rẹ̀, mo ní mo sọ bàbá pé normal, èmi àti ex ní misunderstanding nígbà yẹn. Tó bá kí bàbá tó ń wá àtúbọ̀tán rẹ̀ tí mo ti surrender ara mi fún ẹ ńgbà yẹn o, mo surrender ara mi fún ẹ, mo my daddy, my daddy ni mò ń pè ẹ́, my daddy, my daddy mò ń pè ẹ́. O wá gbọ́ kèmí àti ex mi ní misunderstanding bá pẹ́ tó ń wá àtúbọ̀tán rẹ̀, kí ló yẹ kó ṣe ni pé, ah, Ọ̀kanlọ́mọ, fún mi nọ́mbà ex yẹn, kó wá pè lórí aago. Ah ah, madam, kí ló dé? Ẹ̀yìn àtọkọ yín tẹ́ bá tiẹ̀ ń jà, ẹ jà láàrin ara yẹn, parí ẹ̀ láàrin ara yẹn, kó wá gbọ́ ohùn ẹ báwọn kò ṣe ní tán. Kàkà bẹ́ẹ̀ ò ṣe, ẹ wá lọ gbé blogger bọ́ta, P&P, ẹ wá ná. Kódà ẹ̀yẹ tí wàá já yín, kódà before issue yẹn, ọmọ bàbá yẹn pè mí, ó ní òun wá nọ́mbà P&P. Wàláì tàláì, ọmọ bàbá yẹn pè mí, ó ní òun wá nọ́mbà P&P. Èmi mo send nọ́mbà P&P sí ọmọ bàbá yẹn before. Èmi mo send nọ́mbà P&P sí tèmi mọ̀ pé abúlé ṣe fún mi.
So that èmi àti ọmọbìnrin yẹn, bàbá yẹn ní access pé ókè kó pè wá, ẹni bó ló ti pè wá. Ìyẹn dẹ̀ lẹ́ẹ̀kẹfà. Ẹ wá rí ẹlẹ́ẹ̀keje yìí, bẹ́ẹ̀ máa fi wá random, máa wá gba call. Ṣé wá rí ẹlẹ́ẹ̀keje yìí? Ẹlẹ́ẹ̀keje yìí wá ní pé kí ẹ lè mọ̀ pé bàbá yìí kò ń tolé, kò ń tolé. Gbogbo ihun tó bá ń ṣẹlẹ̀ láyé yìí, Ọlọ́run ó dàkí bóyá Ọlọ́run ò fún bàbá yẹn ní ẹ̀bùn bí yàn ṣe ń tolé ni. Owó yẹn kò ń fowó yẹn tún nǹkan ṣe, máa fi ń ba nǹkan jẹ́ ni. Ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sí ìjọba ará àta ló ṣe sí? Kágbà pé gbogbo ará àta ni wá. Ó tún wá ṣe sí inú ilé ẹ̀ fún ara ẹ̀. Ó tún wá ṣe sínú ilé ẹ̀ fún ara ẹ̀. Normally, normal normal, kò sóbìnrin tó máa fẹ́ ìyàwó lé tí ò ní jowú. Igbó obìnrin kan wà láyé yìí o, wọ́n fẹ́ ìyàwó lé kò ní jowú, irọ́, ó máa jowú, ó máa jowú. Ìyàwó bàbá yìí tí bàbá yìí fẹ́ number two, number one yẹn, ìyẹn ti dìyà sílé náà, ìyẹn ti gba kádàrà, àwọn ọmọ ìyá yẹn ti, àwọn ọmọ àkọ́bí yẹn ti jẹ́ èèyàn. Number two tó wá fẹ́, ẹlẹ́ẹ̀keje mo fẹ́ sọ yìí o, number two tó wá fẹ́ tó jẹ́ ìyàwó bàbá yẹn, ìgbà tó máa fẹ́ ìyàwó bàbá yẹn, Kírísítẹ́nì ni, ìyẹn number two yẹn. Ṣé ń gbọ́ àwọn Kírísítẹ́nì, àwọn ò wá láti polygamy family. Àwa mùsùlùmí ní polygamy family, ìyàwó méje bàbá tèmi fẹ́. So that àwọn Kírísítẹ́nì àwọn wá láti polygamy family. O fẹ́ ìyàwó yìí níjọ́ tí o ò tí ì tó bó ṣe rí rárá, tó ò tí ì jẹ́ bákan, o ò tí ì jẹ́ bákan ló fẹ́ ìyàwó kejì. Ìyàwó kejì yẹn wá bẹ mánéjì ayé ẹ títí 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 tó fi dáhùn tó da yìí. Mi support ẹ o, ojú tó kàn mí o. Gbẹ̀yàwó yẹn bá mánéjì ayé ẹ títí títí, gbogbo tó padà dà lénìí yìí, kádàrá Ọlọ́run, pọ́lọ́run ti kọ́ pé ó máa dà á. Ìyàwó kejì yẹn ló ní sábàbí gbogbo ohun tó dà láyé ẹ̀. Ìyàwó kejì yẹn ló ní sábàbí gbogbo ohun tó dà láyé ẹ̀. Ìyàwó kejì yẹn ni ó wá dá ohun tó dà tán, wọ́n wá ṣètò ọmọbìnrin kan fún ẹ tí bàbá yẹn ò tí ì mọ̀ wà láì, bàbá yẹn sì máa padà dúpẹ́ lọ́dọ̀ ọlọ́dọ̀ bá padà yìn mí. Wọ́n wá ṣètò ọmọbìnrin kan fún ẹ pé kó lọ ṣe, kó lọ ṣàmúlẹ̀, kó lọ wọnú láìfọ ẹ. Bàbá ẹ ti máa padà yìn mí tọ́lọ́hun ò bá ní kí wọ́n gba ẹ̀mí yín, torí mọ̀ pé àwọn kandakán tó ń ṣètò ọmọbìnrin yẹn, àwọn kandakán tí wọ́n ṣètò ọmọbìnrin yẹn, tó bá gba ohun tó fẹ́ gbà tán lọ́wọ́ ọrú yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, kàkà kí iṣẹ́ yẹn já, wọ́n máa ń parọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Torí àwọn àgbà wo gangan náà dé yín mọ́ bàbá yẹn, wọ́n mọ̀ pé kíní yẹn pọ̀ ńlẹ̀, wọ́n mọ̀ pé kíní yẹn pọ̀ ńlẹ̀ náà ṣe ṣètò ọmọbìnrin yẹn. Tó ọmọbìnrin yẹn, ẹ gbàgbé o, alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan, ó mọ ohun tó rí o. Alágbẹ̀dẹ mi mọ ohun tó rí o. Àgbáwo, àgbáwo fìrí gbọ̀ngbọ̀n, àgbáwo fìrí gbọ̀ngbọ̀n òun lọmọbìnrin yẹn o. Àgbáwo gidi òun lọmọbìnrin yẹn o. Àgbáwo gidi gangan, àgbáwo kandakan gangan lọmọbìnrin yẹn, gbàgbé o. Tó bá lọ ń fojú sàlámà lẹ́kùn wo pé nǹkan sàlámà, gbàgbé o, ẹ gbàgbé omi ń já yín tán ni. Àgbáwo fìrí gbọ̀ngbọ̀n ni o. Ẹni tó fẹ́ kó tó fẹ́ bàbá yẹn tó nílé epo lọ́nà bíi tó nílé epo, tó bímọ fún gangan, tó bímọ gangan fún, kí ló ṣẹlẹ̀? Àwọn tọ́jọ́ wà lórí fíìdì gangan, tọ́jọ́ wà lórí sin gangan, wọ́n ti gbéṣẹ́ yẹn wá fún mi. Tọ́jọ́ wà lórí sin gangan, tọ́jọ́ ṣiṣẹ́ gangan, tọ́jọ́ sit, because ẹ jẹ́ ń já yín tán bàbá, mo ṣe ń bọ̀ o. Ẹ jẹ́ ń já yín bàbá, bẹ́ẹ̀ lọ́ọ́ máa ní kẹ́ bíbélì ní unlock. Ṣẹ́tìrí tí wọ́n bá fẹ́ mú alágbára láyé.
Pọ̀ jù ní emir.
Ọlọ́run ni.
Gbogbo àwọn èèyàn everywhere, àwọn ọmọ ní ọ̀dà, kí ló dé emir? Ẹ ní ṣubú lẹ́lẹ́ lágbára náà lọ́yìn ní sẹ̀mí yín o.
Àmín o. Àmín.
Ẹ kú ètò, Ọlọ́wọ́ bọ́ máa fi sọ rẹ̀, yọ́ máa fi máa sọ yín lágbára náà ẹ ní sọ́fẹ́ ayé lágbára náà.
Allahumma àmín. Allahumma.
Ọlọ́wọ́ máa fi sọ rẹ̀ sọ yín o. Ah, ẹ̀ ń já wa tán, ẹ̀ ń já wa tán, wàláhì à ń máa aláburú ẹ̀dá.
Àmọ́ aláburú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ti sọ náà ni ilẹ̀ àforíjì ò tí pọ̀ ju kí bàbá owó ọmọ bá gbọ́ gẹ́gẹ́ bí wàásù tẹ̀ sí kí bàbá ó tètè sọjí.
Àkọlọ́ máa tó sọjí.
Fẹ́ràn wọn. Tí Ọlọ́run bá fẹ́ràn
Ẹ mọ problem tí wọ́n máa ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ kò lè dàronú kàkó sọjí. Ṣẹ́rí kàǹfàṣà tó wà lára ẹ̀ yẹn, ó máa dè mọ́lẹ̀ pé bàbá ẹ má ríro, ẹ má ríro. Kàǹfàṣà yẹn máa dè mọ́lẹ̀, ẹ má ríro bàbá, irọ́ ló ń pa fún yín o, irọ́ ló ń pa. Wọ́n máa bọ́ọ̀lù ayé sìn, wọ́n máa tún deṣẹ́ bàbá yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Kọ́ọ̀lù máa tẹ̀lé kọ́ọ̀lù yìí, wọn ò ní fẹ́ kó ronú, wọn ò ní fẹ́ jẹ́ kó ronú. Ẹ mọ àwọn nọ́mbà 1, àwọn 19, àwọn ọmọ mi, àwọn 19 gangan. Ẹ wò ó, jẹ́ pé kọ́ọ̀lù ẹlòmíì mi fẹ́ pẹ́ lórí ẹ̀.
Ọ̀dà àtàwọn àlékún bàbá.
Aleykum salam. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh. Hello, salaam alaikum. Èyí. Dédé. Ó yẹ kí tí kọ́ọ̀lù yìí máa kọ́ọ̀lù tí ẹja máa hangi gbogbo ìgbà ní kílódé. Ó ń pè mí yìí. Salaam alaikum. Ń bọ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Gíwá Sàmọ́ Sangudu.
Ọlọ́run ló yẹ kó rí bẹ́ẹ̀ o, kò ń ṣe mí o.
Kò ní bàjẹ́ bàbá.
Allahumma àmín.
Prógámù yín tèmi yìí. Kọ́dà níjà tí wọ́n wá láburú kí mọ́ o.
Ẹ dákun, méjèèjì tí mo kà á lẹ̀, èwo ni rọ́ńbẹ̀?
Mo jòkóó. Gbogbo ohun tó yẹ kí n ṣe mo mọ̀ọ́mọ̀ pàtì pé méje mo á fẹ́ wo méjèèjì. Méjèèjì ẹyọ̀kan ti tú ìlú, ẹyọ̀kan ń bẹ̀ ti tú.
Ẹyọ̀kan péré tú ìlú.
Wàláhì tọ́lá.
Méjèèjì bàbá yìí wàá mọ̀ ń pa ẹ̀, méjèèjì bàbá yìí mọ̀ ń pa ẹ̀.
Kò sẹ́ni kò sọ̀rọ̀, no wonder bí bàbá ìfẹ́ ra pléyà yìí.
Ọbẹ̀ ra ni.
Bàbá yìí pléyà yìí rà lóko lẹ́yìn kó ta gbogbo Nàìjíríà lóko wọ́n. Bàbá ra irú pléyà yìí Cristiano Ronaldo rèé o.
Pléyàsì ńlá. Allahumma àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Allahumma àmín.
Ọláyà Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlá rẹ̀ kúrò àṣẹ́rí bí tẹ́ ẹ dì mọ́ yẹn ni o.
Ọlọ́run ni.
Ọlọ́run dẹ̀ ní jí ẹ jábọ́ bẹ̀ lálẹ́ yóò ní di ọ̀dọ̀ Ádámọ̀ mú.
Allah.
Àṣewọ̀ Ádámọ̀ ò ṣe kò ṣe sẹ́ńtorí nǹkan ṣe torí tọ́lọ́ ni.
Wàláì.
Wàláì. Ibi tẹ́ ẹ dì mú yẹn yóò lè wá mẹ́rin kó tọ̀hún jábọ́ láéláé.
Alhamdulillah.
Wàláì wàláì. Lọ ìsọ Ọlọ́run tó nípọn ju ẹ̀wọ́ ní Ọlọ́run máa fi sọ yín o.
Allahumma àmín.
Ọlọ́run ní dàá yín láàmú.
Àmín. Allahumma àmín.
Jákẹ́ lómi tó pè wọlé.
Ẹ ṣe aleykum salam. Salaam aleykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀ra ẹ̀ra.
Kò sí nǹkan tí màá máa sọ fún ìjọ pé wallahu yasimuka minan nas.
Àmín.
Wallahu yasimuka minan nas.
Àmín.
Lórí àwọn ọmọ yín, wallahu yasimuka minan nas.
Àmín.
Lórí iṣẹ́ yín, lórí dúkìá yín, lórí ẹ̀mí yín, wallahu yasimuka minan nas.
Àmín.
Gbogbo ibikíbi tí wọ́n ti jókòó ọ̀tẹ̀ ilé yín lórí àtàwọn ọmọ yín, wọ́n ó ṣòfò tìrantìran.
Allahumma àmín.
Ó ṣòfò tìrantìran.
Allahumma àmín.
Gbogbo bí plan tí wọ́n mọ̀ pé wọ́n á tún lọ plan nísìn.
Àmín.
Wa makaru wa makara Allah wallahu khairul makirin.
Àmín.
Ọlọ́run gbogbo ọ̀tẹ̀ wọn, ọ̀tẹ̀ yẹn yóò padà tẹ̀ wọ́n ni.
Allahumma àmín.
Gbogbo bí wọ́n bá ṣe ń dì í, ìmọ̀ wọn ò ní jọ.
Allahumma àmín.
Gbogbo ọwọ́ burúkú bóyá lórí yín nígbà míì táwọn ẹni ibi bá fẹ́ ṣe nǹkan tí wọn bá rí bàbá mú, wọn á máa gbìyànjú láti wọ́ lọ. Gbogbo ibikíbi tí wọ́n ti fẹ́ kọ́ di yín, tó fẹ́ kọ́ di ọmọ yín, tó ti fẹ́ kọ́ di ẹ̀mí wọn, tó ti fẹ́ kọ́ dúkìá yín, Ọlọ́run ọba tó pa Fìràwọ̀n run yóò pa wọ́n run towótowó wọn.
Allahumma àmín.
Yóò pa wọ́n run tìrantìran wọn.
Allahumma àmín.
Yóò pa wọ́n run tẹ̀mítẹ̀mí wọn.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọlá gbígbà fún tẹ́ gbà fún Sheikh Adam, wọlá gbígbà fún tẹ́ gbà fún baba Mudiru Markaz, wọlá bẹ́ẹ̀ ṣe dúró sórí òdodo, wọlá wípé wọláhì báwọn Ti lọ ń gba 25,000, tó ń gba 1 million, tó ń gba 2 million, ẹ̀yin náà lè lọ gbà á tí ò sẹ́ni tí ó mú yín sí.
Àmín. Allahumma àmín.
Ẹ sí níbi ẹ wá lọ gbowó lẹ́yìn, ẹ wá ní àníṣe ọ̀la oríire táwọn ọmọ yín ó ṣe, ògo táwọn ọmọ yín ó dì, òun ni nǹkan tẹ̀ ń fẹ́ lórúkọ Ọlọ́run. Lágbára Ọlọ́run, mo fi gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ bàbá Lágége tó wà pẹ̀lú yín, mo fi gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ bàbá Sheikh Adam àti iṣẹ́ rere àwọn àfáàná tẹ́ wọ aṣọ yìí fún, mo fi bẹ̀ Ọlọ́run ọba Allah, gbogbo jọ́kíjọ́ tí wọ́n bá ti gbìmọ̀ràn láti ṣaburú fún yín, àbí àwọn ọmọ yín ni, àbí iṣẹ́ yín ni, lórúkọ Ọlọ́run yóò padà sí wọn lórí. Ọlọ́run yóò dè wọ́n mọ́lẹ̀, Ọlọ́run yóò sọ wọ́n dẹran sùn.
Allahumma amin. Àmín.
Ojú yóò tì wọ́n.
Àmín.
Ara ó ní wọ́n. Ibikíbi tẹ́ ẹ wà báyìí, ibikíbi tẹ́ ẹ bá wà báyìí, kí àánú Ọlọ́run kó bò yín mọ́lẹ̀.
Àmín.
Àlùbáríkà Ọlọ́run kó bò yín mọ́lẹ̀.
Àmín.
Àníṣe ibi gíga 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 la lọ́lọ́run máa gbé ọjọ́ sí, ẹ máa débi gíga ni. Ẹ̀míà tó bá kù ìṣẹ́jú kan kí wọ́n rí yín mú, lórúkọ Ọlọ́run, Ọlọ́run ó dojú wọn bolẹ̀.
Allahumma amin.
Sayu samuli jamu wayuwaluna sayu samuli jamu wayuwaluna duburo.
Àmín.
Sayu samuli jamu wayuwaluna duburo.
Àmín.
Ṣùgbọ́n kíní kan tí mo wá fẹ́ sọ ojú wípé tó bá wọn láwọn ègbowó, àwọn ègbowó wọn láwọn bàbá wa tí wọn bá lóde, wọn gbowó ọmọ, wọn gbowó àlá àlùbáríkà. Ẹ wá wò nísìnyí, gbogbo àwọn ọmọ tí wọn gbowó àlùbáríkà wọn mọ́, ẹ̀rí táwọn ọmọ yẹn padà yà.
Àbí náà.
Ẹ wá wo àwọn tó ń sọ fún àwọn bàbá wa lánàá pé àwọn bàbá wa ṣe ń gbowó àlùbáríkà. Ẹ wá wo adúrú owó táwọn olórí burúkú ẹni òfò yìí, ẹni ọ̀fọ̀ yìí, àwọn ẹni ìráre yìí, ọ̀tọ̀ ọlọ́wọ̀ tá Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ bá sọ pé sallallahu alaihi wasallam, ó tẹ̀ tún wá tó tẹ bá sọ pé tẹ bá sọ pé Allahumma sayyidina Muhammad, wọn á máa wò pé kí ló dé, ẹ má lo sayyidi fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo tó dáa tí tó lè kó yìí bá Ànábì wa Muhammad, wọn ò wọn èrè kéèsì ẹ, wọn ní káwọn.
Ẹja máa ṣe kéékèèké tó yẹ lómi pọ̀ o.
Ẹ wá dúró owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo jìbìtì tí wọ́n ìkan bẹ́ẹ̀ bàdàn bíbá ẹ̀, oníjìbìtì ayé àtọ̀run ni. Nísìnyí òun ló sọ̀rọ̀ sí Sheikh Adam lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ó dọ́gbọ́n fi ọ̀rọ̀ ta sí Sheikh Adam lẹ́nu, olórí burúkú oníjì 419. Àwọn ẹni ẹ bá wo gbogbo àwọn tóun náà kó sọ́dọ̀, wọ́n máa gba owó mọ́ lọ́wọ́ ni, wọ́n máa lu òun náà jìbìtì ni. Ọmọ ráńdó tó máa ń sọ̀rọ̀ bí aró oko báyìí tó wà ń bàdàn yẹn, ó sọ̀rọ̀ Sheikh Adam lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Èwo ń bẹ̀ náà? Èwo ń bẹ̀ náà?
Wọ́n èyí bọ́ ìkan báyìí ẹ̀ tán pè ní kinní kan yá, kinní kan yá yá yá, àbí dìdìrín ẹ yá àbí.
Ẹ wo ẹ̀fọn àti ẹni gbogbo àwọn ọmọ kéékèèké yẹn fi wọ́n lè já inú kànga làwọn yẹn jáde, torí mo rí kan náà ní Ìbàdàn bẹ́ẹ̀ tó ń pè ní Fàtáyì, tó ń sọ pé àwọn àfáà kìnìkan, àwọn tó sọ̀rọ̀ sí gbọ́nkú kìnìkan kìnìkan, mo pé onílé ṣé ìyá gbọ́nkú ti wá di ẹni sùúrù, ìyá gbọ́nkú ti wá di èèyàn lọ́dọ̀ yín sìn. Ẹ̀yin lẹ́pẹ̀ ẹ̀ fẹ́ gbọ́rọ̀ pé kóbìnrin sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn kọ́ lẹ̀ ń ṣe náà, ẹ̀sìn wọn. Mo jàgbá tí yẹn sọ pé ìkan máa lo yarin ni mo pé ó dẹ̀ eléyìí ọ̀dẹ̀ ni ẹ, ẹja nu kànga ni ẹ. Wo wá sí Amẹ́ríkà ní báyìí kó ẹni sùúrù nìṣó ní mọ́ṣáláṣí lamẹ́ríkà, mọ́ṣáláṣí àwọn Amẹ́ríkà gan, kó wá lọ wọ àwọn tó ń kinu tó ń dá etí lu, tó ń yàtà tó ń sára lamẹ́ríkà ní báyìí, sọpọ́ lọ́wọ́n nígbà àrùn wọn. Ìwọ ìpẹja nu kànga ni ṣùgbọ́n òun náà ló fà á tí kọ́nu yín náà tó lọ ń gbé fúláàgì kiri, tó pẹ́ pé tí gúnmi wá fáwọn níbọn. Ẹ̀yin tẹ́ pé ẹ wọ́n jẹ́ ń gbé kọ́ọ̀lù ẹlòmíì jàre, àwọn tó pẹja nu kànga ni wọ́n.
Ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmì jàre, àmì, àmì, àmì jàre.
Bàbá mu, but ẹ ká ti Mùdírù n tó ṣe sílé Mùdírù ńkọ́?
Ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn.
N tó ṣe sí Agége ńkọ́?
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Kódà tílé tẹ́lifí ti Mùdírù, ọ̀rọ̀ ọjọ́ mi. Kódà àwọn kan sọ pé à ó fún wọn ní scholarship, ó ra lé fún wọn, ó ṣe gbá fún wọn. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ká máa wá sọ yẹn. Kódà ẹni sùúrù gbọ̀ngàn ní kò máa yí tì mẹ́ẹ̀ lónìí ni pé gbogbo ẹni tó sọ pé ó fún wọn ní scholarship, kò sanwó scholarship o, kò sanwó scholarship fún ọmọ kankan o. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Wọn ọ̀dẹ̀ yunifásitì lé kankan. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, má wọrí, topic mi nìyẹn, ẹ jẹ́ kán wá. Topic mi nìyẹn, ẹ jẹ́ kán wá. Ẹ wò, àbí yẹn kì í da ọgbẹ́ ẹlẹ́tàn jẹ́ kan náà, yẹn kì í da ọgbẹ́ ẹlẹ́tàn. Topic mi nìyẹn. Ó fún wọn ní scholarship ní Mọ́ríkàsì. Scholarship wo ló fún wọn? Ọmọ mélòó sanwó? Ọlọ́jọ́ mi nìyẹn náà. Ọ̀rọ̀ sàlámù alaykum. Ah, sàlámù alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi wa
Tí fóònù bá ti kú, mi ò fúgàmù tán nìyẹn, yá ẹ máa sọ̀rọ̀ kíákíá.
Ẹ ti dàgbòrò rú báyìí o.
Kí ni mo ṣe? Kí ni mo tún ṣe báyìí?
Ẹ ti dàgbòrò rú báyìí.
Kí ni mo tún ṣe?
Wọ́n ti máa lọ command bàbá yẹn báyìí sìn.
Àwọn máa dì lọ́wọ́ mọ́.
Ẹ sọ kínní kan lẹ́ǹkan.
Àní ọba yẹn ò mọ tó ń ṣe mọ́, kò mọ tó ń ṣe mọ́.
No, no, no.
Ẹni sọ̀rọ̀, bàbá, ẹni sọ̀rọ̀, ẹni bàbá yẹn lè dánú rò.
Kò lè
Ẹ̀dá tó bá ti lè dánú rò láyé tí ẹ ti bàjẹ́.
Ah, kò lè wàhálà, kò lè dánú rò mọ́ o.
Bàbá yẹn lórí bíta àwọn dàìkọ́ọ̀tì yẹn, ọmọ lọ́mọ sí bàbá yẹn lórí.
Ah, máa mú sí
Ẹ̀tún wá sọ kíní kan lẹ́ẹ̀kan pé ṣé bàbá yẹn máa ń náwó tẹ́lẹ̀ bó ṣe ń náwó sí?
Kò ná bẹ́ẹ̀ yẹn.
Káì làákàyè.
Kò ná bẹ́ẹ̀, ah.
Làákàyè.
Kò ná bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, kò ná bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Ṣe tí ọ̀rọ̀ yẹn lásán, ṣe ọ̀rọ̀ yẹn lásán, ṣe ti rí àwọn tó bá ní kímọ̀ nínú àwọn tó ń tẹ̀lé bàbá yẹn, ó yẹ kó gbé sí làákàyè, ó yẹ kó gbé sí làákàyè. Ṣé bàbá yẹn máa ń náwó bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ṣé wàá rí ẹ fọ́ lójú lálẹ́ ìlé níyì? Bàbá wọn máa tún lọ sí bàbá yẹn dáhùn, wọ́n tún máa lo dàìpọ́ọ̀tì fún bàbá yẹn.
Máa lò fún.
Wọ́n tún máa lọ play àwọn, wọ́n tún máa gbá géèmù fún bàbá yẹn ẹ kí wọ́n máa fi bàbá yẹn lọ́kàn balẹ̀. Bàbá, Ọlọ́run ní jó, Ọlọ́run làákàyè yóò ní jóná.
Aláwọ̀ àmín.
Ẹ lọ.
Ok, ṣé gan. Ó pọ̀ ńlẹ̀ gan, ó pọ̀ ńlẹ̀ gan, kọ́lọ́hún ṣàánú ni a gbọ́dọ̀ wọnú ẹ̀tàn lálẹ́ yìí. Ó pọ̀ gan ni, ó pọ̀. Wọ́n ti tọwọ́ bọ̀ bàbá yẹn lórí, wọ́n ti tọwọ́ bọ̀ gan. Ah, wọ́n ti gbé, ah, Ọlọ́run, bàbá yẹn lọ́mọ ẹ̀kọ́ pa bàbá yìí o. Ah, bàbá yìí o, bàbá wọn máa gbọ́ gbúdọ̀ kú o. Ó dà mọ́ bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní advocate fún bàbá owó máa gọ̀ nsìn. Justice for bàbá owó máa gọ̀. Bàbá owó máa gọ̀ mọ ohun tó ń ṣe o. Sàlámù àlékún. Ẹ̀yin fámìlì bàbá owó máa gọ̀, ẹ dìde, ẹ dìde o. Mo fẹ́ ẹni sùúrù bàbá. Ó dà, mo fẹ́ sáyìn ara mi fún yín láì sanwó mi. Bàbá, mo fẹ́ gbà yín lọ́wọ́ àwọn aláburú yìí. Bàbá, mo fẹ́ gbà yín lọ́wọ́ wọn. Ẹ má wọrí, ẹ má sanwó mi, màá ṣiṣẹ́. Èmi ò kí ń gbowó kí n tó ṣiṣẹ́. Ẹni sùúrù, mi ń gbowó kí n tó ṣiṣẹ́. Gbogbo àwọn tí mo bá ṣe láyé mọ́ mi ń gbowó. Ọdún mo ti ń tẹ̀lé MC Olúọmọ, mi tẹ̀lé MC Olúọmọ nítorí owó. Loyalty 100% ni. Èmi máa tẹ̀lé wọn torí loyalty ni. Gbogbo àwọn àfáà tí mo sọ bọ́ọ̀lù social media, mi gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody rí. Mi ò gba kọ́bọ̀ rí, mi ò ń gbowó. Bàbá, mo fẹ́ sáyìn ara mi fún yín, justice fún yín, mo fẹ́ gbà yín lọ́wọ́ wọn. Wọ́n ṣàmọ́lé yín ni bàbá. Ẹ bèrè pé ọmọbìnrin yẹn, ọkọ tó kọ́kọ́ bí ọmọ fún, tó nílé epo lọ́nà ìgbẹ́ dárúkọ ẹ̀, báwo ló lè ṣe ayé ọkùnrin yẹn? Kódà bàbá mo tẹ́ gbé ilé bẹ̀ gan ní tẹ́ tún mọ̀, bàbá yẹn ti mọ̀. Ṣé mọ̀ pé ọmọbìnrin yìí ó ní problem pẹ̀lú first lady kan?
Owó díẹ̀ díẹ̀.
Bàbá lọ béèrè pé kí ló ṣòwò àti first lady kan mi ní jáyé tán. Bàbá, ẹ sọ jí ìgboro ló mọ̀ gbòòrò, àjẹwà ń gbòòrò ni àbáwo àbá gbòòrò làwọn àṣàmàlẹ́kùn.
Owó.
Náà ẹ ti sọ̀rọ̀ ọ̀hún.
Ẹ̀kọ́ àtàrọ̀.
Ẹ wá nìyẹn.
Ọ̀rọ̀ kí ń gbé yín lọ, ẹ̀yin máa ń gbọ́rọ̀ lọ ní.
Èmi kẹ.
Kí ló dé?
Ọpọlọ jẹun sùn.
Síbẹ̀ ó dẹ̀ wá, ó wà kámìl.
Àní tí bá wà lójú oorun mo tó máa ń ṣe ni mo máa ń sọ̀rọ̀ lójú oorun, kí ló fà á?
Ilé àwùyẹ ti pọ̀ jù ní.
Ah! Bójú ó dà mí láàmú, ó dà mí láàmú, àmì àti ìgbà wẹ̀rà.
Bàbá kan pé ó pè yín sí ṣàdúrà fún yín. Orí mi fẹ́ ṣàdúrà ni.
Ẹ ṣàdúrà.
Ọlọ́run, gbogbo tí bàbá yẹn sọ, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Kọ́ wa wọlé àníyàn tiwa náà sí lè ṣe kàádà. Kọ́ wọlé àníyàn wa sí Mùdí Olùmọ̀ríkàs. Kọ́ wa wọlé àníyàn tiwa gbogbo tá gbà láníyàn sẹ́yìn sí gbogbo àwọn tá à ń sọ yìí náà, kọ́lọ́run jẹ́ bẹ́ẹ̀ fáwọn náà àtàwọn ọmọ wa.
Àmín.
Ẹ ti sọ̀rọ̀, ẹ mú pọ́ìntì jáde. Ṣé rí bàbá ń jẹ nǹkan mọ́ bẹ́ẹ̀ kò mọ̀.
Bàbá yẹn.
Oúnjẹ ṣẹ́.
Wọ́n ti mú bàbá yẹn pa.
Àṣírí ẹ wá tún ẹ jẹ́ kí n já wọn kí bàbá yẹn máa gbọ́. Àṣírí tó rò kó wà lọ́wọ́ wọn tó fi ń bẹ̀rù wọn yẹn.
Àṣírí yẹn ni wọ́n flash yẹn ni.
Ohun táyé ò bá tí ì gbọ́ ni ó máa jẹ́ tuntun ní ìjà àṣírí. Àwa kọ́ má rò pa òun sí mọ̀, àwa ti mọ̀, kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀. Kó má bẹ̀rù wọn mọ́, kí bàbá má bẹ̀rù wọn mọ́, kí bàbá fi wọn lẹ̀. Gbogbo àwọn handicap yẹn, gbogbo àwọn tó rò pa ṣì ń wà lọ́wọ́ wọn yẹn, kó má gbàgbé, kó gbàgbé ẹ̀. Kò sí nǹkan eléyìí tẹ̀ tí ì sọ tó sì wà lọ́wọ́ wọn tó ń bílí pé àwọn ayé ò mọ̀ yẹn, àwa ti mọ̀.
Ó pọ̀ gan-an. Adébáyọ̀ yóò kì í náwó báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.